Gbé yẹ̀wò sí èyí tó ti ń gbọ́ tẹ́lẹ̀. Ohun tí àrọ́bá ìtàn fi yé ni ni pé Odùduwà báwọn èèyàn nílé Ifẹ̀ ni. Ilé Ifẹ̀ ò dáyé ti wà kó Odùduwà ó tó dé. Nígbà ó dé, tadétadé lọ́wọ́ ló wá, pẹ̀lú ìyàwó, pẹ̀lú ọmọ, pẹ̀lú ẹrú, pẹ̀lú òmìsìn àtàwọn tó nígbàgbọ́ nínú ẹ̀sìn Odùduwà. Wọ́n fi agbára gba ilẹ̀ lọ́wọ́ àwọn tó nílẹ̀. Àwọn tí àrọ́bá ìtàn ọ̀hún sọ pé ọba sì wà nílé Ifẹ̀ títí dọ̀la. Lára wọn lọ́ba Lúfẹ̀, ọba Jíó, ọba Lọ́ràn, Jagun Ọ̀sìn, Èjèsì, Akọgun àti ọba Láàyè. Bọ̀tì bọ̀tì, kàkà kó Odùduwà ó pa wọ́n, ó yan àwọn méjèèjì gẹ́gẹ́ bí ìjòyè ẹ̀. Mẹ́ta àkọ́kọ́ lẹ́ta inú: ọba Lúfẹ̀, ọba Jíó pẹ̀lú ọba Lọ́ràn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta nìkan ní ríyẹ̀wò Odùduwà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta nìkan ló lè wọlé tọba. Ìdí ni pé ọba ni wọ́n kó Odùduwà ó tó délé Ifẹ̀. Àwọn mẹ́ta ẹ̀kejì ní ẹ̀ta òde. Èlú lọ́sì keje, òun sì ló lórí ẹ̀ṣọ́. Ǹjẹ́ náà tẹ́ ẹ fi ń gbọ́ ìlú títí dòní nílùú Ilé Ifẹ̀? Ìlú Yẹra, ìlú Gbájú, ìlú Bọ̀dé, ìlú Yẹmí àti bàbá ẹ̀ lọ. Ọba Lúfẹ̀ lọ́ba Ìrẹ́mọ, òun ló lóòtú ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé, òun sì ní gbákejì Odùduwà. Ìjẹsì lónìsàlẹ̀ ìlódè, òun la alábòójútó ètò ìlera, òun sì ló lórí oníṣègùn jákèjádò ilẹ̀ Yorùbá délé dóko. Jagun àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá ní Akọgun. Ìta Akọgun làdúgbò rẹ̀ ó ń bẹ nílé Ifẹ̀ títí dọ̀la. Ẹni tó bá wo Odùduwà ní jẹjagun ọ̀sìn, ìsọyè ìdílé kankan sọ ní joyè ọba láàyè. Akọni, olóògùn àti jagunjagun ní jẹ́ pẹ̀lú. Ọba láàyè lọ́yọ́ yí padà sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo àwọn tí mo dárúkọ sì ń bẹ nílé Ifẹ̀ títí dọ̀la. Bó wá làwọn ọmọ Odùduwà ṣe yapa, kò sí ti ń jẹ́.
Èmi ọmọ Elúyẹmí tí mo jẹ́ ọmọọba Ọbaláàyè, mo wá ń fi àsìkò yìí sọ fún yín wípé ọ̀rọ̀ ìtàn tẹ́ ẹ gbé jáde pé Ọbaláàyè wọ́n ti yí padà sí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, mo fún yín ní 24 hours láti gbé kúrò lórí íńtánẹ́ẹ̀tì. Mo fún yín ní 24 hours. Èní ní 20th January 2025. Awíkókó, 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 èmi ọmọ Elúyẹmí, ọmọ Ọbaláàyè ní Ilé Ifẹ̀, mo ń fi àsìkò yìí sọ fún yín wípé ìtàn ilé mi tẹ́ ẹ gbé sórí ayélujára, tẹ́ ẹ sọ wípé oyè ọba ìdílé mi tí mo fi ń jẹ́ ọmọọba, tẹ́ ẹ sọ wípé òun ni wọ́n yí padà sí Ààrẹ Ọ̀nà Kakanfò, mo bẹ̀ yín, 24 hours, ẹ lọ gbé kúrò lórí íńtánẹ́ẹ̀tì kẹ́ ẹ ṣàtúnṣe, nítorí pé Ọbaláàyè ṣì wà nífẹ̀ẹ́. Kódà àṣẹjọba láàyè ni ọba láàyè míì àṣejẹ́ ni. Ìtorí ẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ba ìtàn jẹ́ nílẹ̀ Yorùbá, ìpalára ló ń jẹ́ fún wa. Èmi ò dẹ̀ ní gbà, èmi ò ní gbà. Awíkókó, ẹ ní rógun ẹjọ́ o, ẹ ní rógun ẹ̀wọ̀n o. Ẹ lọ gbé ìtàn yẹn kúrò lórí íńtánẹ́ẹ̀tì tàbí kẹ́ edit ẹ̀, torí ẹ ti ṣe àṣìṣe ń bẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ wípé Ọbaláàyè ni wọ́n yí padà sí Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ọba láàyè, ọba ni, ó dẹ̀ sì wà títí di àsìkò yìí. Mo fi àsìkò yìí sọ fún yín lẹ́ẹ̀kan sí, Awíkókó, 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 ẹni tó bá rí fídíò yìí, ẹ bá mi fi ṣọwọ́ sí Awíkókó kí gbogbo ọmọọba láàyè má bàa dojú ìjà kọ Awíkókó. Ẹ má sọ wá di ẹni tí ò ní orírun mọ́. Ìtàn tẹ́ ẹ sọ yẹn, ó fẹ́ sọ wá nù ni, ó fẹ́ sọ wá nù wọn pé à ní identity mọ́ lẹ́ ń sọ fún wa. A sì wà láyé o, àwa ọmọọba láàyè rèé o. Awíkókó, ó sàn, ó dára kẹ́ ẹ gbóhùn mi, kẹ́ ẹ dẹ̀ ṣàtúnṣe ju wípé ká gbéra wa lọ sí ibi tílẹ̀ ti tẹ́jú o. Ire.